Fèyí kọ́gbọ́n. Tó bá a ṣe ń kọ́gbọ́n ní gbogbo ìgbà nínú tó bá ṣẹlẹ̀ láàrin àwọn ìdílé kan. Ìyẹn lábala kóòtù lọ́kọláya lórí ètò wa Ó Fa Kíkí Extra. Arábìnrin kan tí ń ta oògùn òyìnbó kan nílùú Ṣàgámù ló gbé ọkọ rẹ̀ lọ sí kóòtù tó ń rí sí ọ̀rọ̀ ìdílé nípínlẹ̀ Ògùn. Ó ní kí wọ́n tú ìgbéyàwó òun àtọkọ òun ká. Nígbà tó ń ro ẹjọ́ níwájú ààrẹ kóòtù, ó ní, "Olúwa mi, ọ̀rọ̀ òun àti ọkọ òun kò dọ́gba mọ́. Òun sì mọ̀ pé kò sífẹ̀ẹ́ òun ní ọkàn rẹ̀ mọ́, torí gbogbo nǹkan ló máa ń complain lé lórí ní ìsìn. Bóun bá gbégbá, òun ò mọ̀ gbé. Bóun bá gbáwo, òun ò mọ̀ gbé. Bí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ kan tó ń gbé wá fẹ́ ni yóò mọ̀ kanra mọ́, yóò máa lù ú ní ìlùkulù, ṣùgbọ́n kì í fọwọ́ kan àwọn méjì tó ń bí fún o. Kò sí èébú tí kì í bú òun, bẹ́ẹ̀ ni yóò mọ̀ rán òun sílé lọ́dọ̀ àwọn ẹbí òun. Bóun bá jáde lọ sí ọjà, bóun bá lọ sọ́jà, ṣé ẹ gbọ́ olúwa mi, kò sí tí ò ní rò tán, ó máa lọ́dọ̀ ọkùnrin lòun lọ, kò fóun ní ìsinmi rárá o. Òun ò gbọ́dọ̀ gba ìpè tàbí kí fóònù òun dún. Ó máa ń tẹ́tí kiri ilé ni, yóò máa fi etí mọ́ ẹ̀gbẹ́ ògiri. Àìmọye ìgbà ló ti pe àwọn ọmọ tó ń béèrè kí ni ìyá yín sọ lórí fóònù nígbà táwọn ò sí nílé, táwọn ọmọ sì sọ fóun. Bẹ́ẹ̀ òun ò sọ o, òun ọmọ tí ń sọ òun fún láì ṣe nǹkan kan. Òun ò sì lè torí pé ọkọ òun kó obìnrin kóun náà ò gbégbá ìranù. Òun mọ̀ pé ó ní àwọn àlè lóríṣiríṣi, ṣùgbọ́n òun ò fìyẹn ṣe, òun ò láráyè ìranù ń tòun, torí pé ọkùnrin láǹfààní láti ṣe ń tó wù ú. Ìran ọkùnrin ni o. Obìnrin kan bímọ fún ní ayé pé bí kì í bá ṣe bóun ṣe ń sọ yìí, òun ò ṣe bí ẹni pé òun gbọ́. Ìyẹn ò sọ pé kóun yàlè. Tóun bá sì wà ní abẹ́ òrùlé ẹ̀, òun ò lè sọ tó bá kọ òun o. Bí ò bá kọ òun kó ní kò máa lọ, kò síbi tóun lọ. Ṣùgbọ́n wàhálà yìí wá ń kọ́, kò sígbà tóun ò ní jáde o. Àlùbáríkà lòun tọrọ fáwọn ọmọ òun. Òun kì í fi gbogbo ìwà rẹ̀, òun kì í fi bí tàbí kóun fi hùwà padà sí i. Òun ò ráburú sí i. Ọ̀kan nínú àwọn ẹbí rẹ̀ ti pè é tí wọ́n kìlọ̀ fún pé obìnrin bíi tòun ó ṣọ̀wọ́n, kó má ní òun lára, torí àwọn yẹn mọ̀ wípé òun gbọ́ pé ó ti bímọ sí àyè pé ọkọ ìyàwó náà wà ní kóòtù nígbà tí ìyàwó sọ wípé òun ò ṣe mọ́. Ọkọ ìyàwó ní, "Olúwa mi, wàhálà ìyàwó òun pọ̀, ẹjọ́ àtìjà ni ní gbogbo ìgbà, tí àwọn ọmọ gan lòun wò mọ́lá lórí tẹni tó bímọ fóun tó ń sọ, òun kì í ṣọmọdé tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n èfò ló ń mú òun rò lọ́kàn ni, ṣùgbọ́n òun ò lè sọ pé ó rí bẹ́ẹ̀ tàbí kò lè rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tóun ń gbọ́ àtàwọn nǹkan tóun ń rí tóun ṣe àkíyèsí nínú ìwà rẹ̀ ló jẹ́ kọ́rọ̀ rẹ̀ sùn bí irọ́ pípa. Ó ti ń rìn, ó ti ń pẹ́ kó tó wọlé. Òun ò sì fẹ́ fi àyè gbárù ẹ̀ lábẹ́ òrùlé òun, torí òun ti fẹjọ́ rẹ̀ sùn àwọn ẹbí ẹ̀. Ọ̀rọ̀ burúkú ló jáde lẹ́nu bàbá rẹ̀ sóun pé kó o má fi wàhálà òun pa ọmọ òun, ẹ tú àwọn ká bó ṣe sọ yẹn." Ààrẹ kóòtù tú ìgbéyàwó náà ká torí wọ́n ti wà lẹ́nu ọjọ́ náà ó ṣe díẹ̀. Ó rọ̀ wọ́n láti gba àlàáfíà láàyè kí ọkọ ìyàwó máa sanwó oúnjẹ àti owó iléèwé àwọn ọmọ. Owó oúnjẹ jẹ́ 25,000 lóṣù, kí wọ́n sì jọ máa mójútó àwọn ọmọ lásìkò tí ìlera wọn bá kù díẹ̀ káàtó. Ó wá ní kẹ́nikẹ́ni tó bá dá wàhálà sílẹ̀ kó mọ̀ wípé òun máa rí pípọ́n ojú òfin. Bí wọ́n ṣe jáde nínú igi ìgbẹ́jọ́ nìyí.